Ó ṣeé ṣe kí owó epo wálẹ̀ sí i dáadáa. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa yọ̀, ẹ máa dunnú o. Eléyìí kò ṣẹ̀yìn pẹ̀lú ìkéde tí iléeṣẹ́ ààrẹ tó fi mọ́ ẹni tó wà ní ìgbọ́nu epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà, Mele Kyari, tó kéde ní 30 ọjọ́ oṣù kejìlá wípé ẹbu ìfọpo tó wà ní Warri ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ọ̀kan lára àwọn ẹbu ìfọpo tó jẹ́ titi ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹbu ìfọpo tó wà ní Warri, èyí tó wà ní ìpínlẹ̀ Delta, ni ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yìn tó ti dẹnu kọlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ọjọ́ Ajé ni ọ̀gá àgbà fún iléeṣẹ́ náà, Mele Kyari, ló kéde èyí lásìkò tó ń ṣe àbẹ̀wò sí ibùdó náà tó ní agbára láti máa pèsè epo bíi 1,200 àgbá epo lójúmọ́ kan. Kyari ní lóòótọ́ ni ibùdó náà ti bẹ̀rẹ̀ iṣẹ́, àmọ́ kò tí ì lè ṣiṣẹ́ ní ìdá 100 báyìí, ìyẹn kò tí ì lè ṣiṣẹ́ ní 100% nítorí pé iṣẹ́ àtúnṣe ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó ṣàlàyé pé ẹ̀ka mẹ́ta ló wà ní ibùdó ìfọpo Warri, àmọ́ ẹ̀ka kan tí wọ́n ń pè ní Area 1 ló bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Area 1 yìí òun ló lágbára láti máa pèsè dísù, kerosene, èròjà naphtha àti àwọn nǹkan míì. Mele Kyari sọ pé wọn ò lè máa kó àwọn nǹkan wọ̀nyí lọ sí ilẹ̀ òkèèrè báyìí. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti fi ìdùnnú rẹ̀ hàn sí bí ibùdó ẹbu ìfọpo rọ̀bì ọ̀hún, èyí tó wà ní ìpínlẹ̀ Delta ní ìlú Warri, bó ṣe ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ìdá 60, 60% ni yóò máa fi ṣiṣẹ́ báyìí, tí ìrètí sì ti wà wípé epo yóò tún já wálẹ̀ sí i. Ọjọ́ Ajé 30 ọjọ́ oṣù kejìlá ọdún 2024 ni ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n kéde ọ̀rọ̀ náà. Ó ṣàlàyé pé ohun ìwúrí ló jẹ́ láti kéde irú ìkéde yìí àti láti kásẹ̀ ọdún 2024 nílẹ̀ pẹ̀lú bí ẹbu ìfọpo ìpínlẹ̀ Delta bó ṣe bẹ̀rẹ̀, èyí tó wà ní Warri. Ààrẹ Tinubu sọ pé bí ibùdó ìfọpo tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí yóò tún fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ yìí pé gbogbo ohun gbogbo ló ń lọ ní mẹ̀lọmẹ̀lọ ní àsìkò yìí. Ó ní ìlérí ọ̀tun tí ìjọba ń ṣe ló ti ń wá sí ìmúṣẹ díẹ̀díẹ̀ pẹ̀lú bí ẹbu ìfọpo ti Port Harcourt tó ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni títí Warri náà tún gbéra sọ. Ó dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ NNPC àti Mele Kyari tó ní wọ́n jọ ń ṣiṣẹ́ ọ̀hún papọ̀ láti jẹ́ kí ohun gbogbo kó máa lọ bó ṣe yẹ kó lọ. Bẹ́ẹ̀ ló rọ̀ wọ́n pé kí wọ́n múra sí iṣẹ́ náà kí tètè Kaduna náà kó tún bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ ọjọ́ jọjọ. Àwọn alágbàtà epo ti sọ pé ó ṣeé ṣe kí owó epo já wálẹ̀ sí i pẹ̀lúpẹ̀lú ẹbu ìfọpo títí Warri tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Àwọn alágbàtà lábẹ́ orúkọ National Midstream and Downstream Petroleum Regulatory Authority wọ́n ṣàlàyé pé ìfigagbága àti orogún òwò yóò bẹ̀rẹ̀ láàrin àwọn elépo báyìí. Wọ́n fi kún un pé yóò di dandan fún wọn láti dí owó epo kù nígbà tí wọ́n bá ti ń fọ̀ ọ́ lórílẹ̀‐èdè wa. Bákan náà ni iléeṣẹ́ NNPC fi èròǹgbà wọn hàn láti máa ta epo tí wọ́n fẹ́ lórílẹ̀‐èdè yìí tí owó rẹ̀ yóò sì wálẹ̀ bó ṣe yẹ, tó sì jẹ́ pé kò ní nílò pàṣípààrọ̀ owó kankan mọ́ kí wọ́n tó gbé epo wọlé. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń wo fọ́nrán fídíò yìí, ojú yín ò ní fọ́ láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti subscribe, kẹ́ ẹ sì kọ́mẹ̀ǹtì, kẹ́ ẹ sì share rẹ̀. Ẹ ṣé o, ire o fẹ́nìkọ̀ọ̀kan wa.